Ó mà ṣe o, ìjàḿbà ọkọ̀ fẹ̀mí èèyàn 12 ṣòfò ní Kánò. Béèyàn bá jẹ́ orí ahun tó bá rí bí àwọn òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ojú pópó Federal Road Safety Corps FRSC ẹ̀ka tìpínlẹ̀ Kánò ṣe ń fa òkú àwọn aráàlú kan yọ nínú mọ́tò tó lásídẹ̀ǹtì lọ́jọ́ Etí Friday, ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí, àánú á ṣèèyàn. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Gaya Junction nípínlẹ̀ Kánò láàrin mọ́tò akérò méjì kan, ìyẹn Toyota Hiace tí nọ́ńbà rẹ̀ jẹ́ KTG 190 XB àti mọ́tò Hijet kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ KTG 501 YG. Aláròye gbọ́ pé eré àsápajúdé táwọn dẹ́rẹ́bà mọ́tò akérò ọ̀hún sá lọ́jọ́ náà ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Èrò 24 kan tí orí kó yọ lọ́wọ́ ikú òjijì lásìkò ìjàmbá ọkọ̀ náà ni wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn ìjọba àgbègbè náà tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí, nígbà táwọn 12 kú lójú ẹsẹ̀ sínú ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún. Ìjàmbá ọkọ̀ náà ló mú kí ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú pópó, Federal Road Safety Corps ẹ̀ka tìpínlẹ̀ Kánò, Ọ̀gbẹ́ni Dauda Biu, fajúro sí báwọn dẹ́rẹ́bà mọ́tò akérò ṣe ń sáré àsápajúdé lásìkò tí wọ́n bá rìnrìn àjò lọ́wọ́ àti bí wọ́n ṣe ń lo táyà àlòkù sí ẹsẹ̀ mọ́tò wọn. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lọ́jọ́ Etí Friday ọ̀sẹ̀ yìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ó yẹ káwọn dẹ́rẹ́bà máa ṣọ́ra gidi, pàápàá jùlọ lásìkò tí wọ́n bá ń wa ọkọ̀ lójú pópó. Wọn kò gbọ́dọ̀ sáré jù lójú títì, bẹ́ẹ̀ ni kí wọ́n yéé ra táyà àlòkù sí ẹsẹ̀ mọ́tò wọn mọ́, ẹ̀mí ò láàrọ̀. Ọ̀gá àgbà àjọ Road Safety ní ìwádìí táwọn ṣe nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún fi hàn gbangba pé eré àsápajúdé táwọn dẹ́rẹ́bà ọkọ̀ náà ń sá lọ́jọ́ náà ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà, èyí tó mú ọ̀pọ̀ ẹ̀mí lọ. Ó gba àwọn awakọ̀ lámọ̀ràn pé kí wọ́n rí i dájú pé gbogbo ẹ̀yà ara mọ́tò wọn ló ń ṣiṣẹ́ dáadáa kó tóó di pé wọ́n gbé e sójú pópó, kí wọ́n sì máa kíyèsí gbogbo àwọn àmì àkíyèsí tó wà lẹ́bàá títì láti dènà ìjàmbá ọkọ̀ tó gbomi lójú èèyàn bí èyí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.